Hello, my beautiful people. This is your princess. Today, what I have for you is all about many things that is going on in all over, most especially in Africa. And we need to enlighten ourselves to correct most of our mistakes so that things can be work how it's supposed to work. Ẹ jẹ́ ká gbàdúrà. Alágbára ńlá, arúgbó ọjọ́, àdàgbà má pàròyè. Àtúntì dé bá a ṣe ń dé o bàbá. Òun ọmọ níṣẹ́ fàyàtì. Abániṣe má padà lẹ́yìn ẹni jẹ́jẹ́ nínú ọlá Ọlọ́run ìgbà ìwáṣẹ̀. Paríparí ọlá, porogodo ọlá, ọba tó ń gbénú afẹ́fẹ́ ṣọlá. Ẹrù jẹjẹ ọmọ Mèrí, ẹkùn ọkọ̀ Fáráò, olórí ayé, alálèdè ọ̀run, jìgànjìgàn ó balẹ̀ bí àtẹ ìlẹ̀kẹ̀. Ọ̀bánirìn kú ìyàtọ̀, ọ̀bánilálejò wà ń kú lulẹ̀ ajẹ́ kárí wà bá mi. Aládé wúrà, ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ rẹ̀ nínú ọ̀fìn. Òwò ṣòkòtò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Alápá ibi ẹ̀ sá sí. Onílé káyàkáyò, alálèdè ògo. Thank you, Daddy. Thank you, thank you, thank you for today. Thank you for yesterday. Thank you for tomorrow. Thank you for many, many years to come. We don't have nothing to give you, just to thank you, Daddy. As we are going, be with us, guide us. Never leave us alone. Protect us. Those who are going to listen to me, Father, let your will be done in their life. Amen, amen, in Jesus' name. Amen. Ẹ̀yin ènìyàn mi, platform wa, a máa ń ṣe àwàdà dáadáa ń bẹ̀. Excuse me. A dẹ̀ máa ń sọ̀rọ̀ nípa àwọn ọmọ school all over generally. A máa ń counsel. A máa ń sọ̀rọ̀ nípa àṣà ìbílẹ̀ ní ìlú aláwọ̀ funfun àti aláwọ̀ dúdú. A dẹ̀ máa ń parí ìjà fọ́kọ àti ìyàwó tílé bá dàrú. Tó bá mọ nǹkan tó yẹ kó ṣe, tó tọkọ ẹ bá sá lọ, tí ìyàwó ẹ sá lọ. This person is very good. It will make your wife come back home, because when he's happy, she will come back. Alright? Àwọn àgbàlagbà, senior mama, senior papa, or àwọn senior citizen, we make them happy, right? And the children too. Right, children? Yeah, auntie is here today. So, what I have for you today is about those àwọn àlejò tá a gbà tó ṣiké sẹ́yìn wa, because àlejò la gbà ní ilẹ̀ Nàìjíríà all over, most especially nílẹ̀ Yorùbá. Àwa la kọ́kọ́ gbà wọ́n lálejò. Àwọn Fúlàní bẹ́ẹ̀ náà wọ́n ti dọkọ sí wa nígbà. Inú rẹ̀ ò ní pa wá o. Kì í ṣe pé wọn kì í wọ́n mọ state ibẹ̀ náà ni wọ́n, àwọn náà mọ state ni wọ́n, ṣùgbọ́n kàn jẹ́ wípé wá sí west, wọ́n máa ń wá sí west dáadáa láàárín àwa Yorùbá. So and we alójú àánú tó pọ̀ pé, ah, báwo ni màá ṣe wọ aṣọ tọ́mọ lèkejì mi á máa rìn ní àìwọṣọ. So we do love to give things to them. But now they turn us to what? To enemy, to terror, baba ńlá terrorist gbáà ni. So now wọ́n ti wá gba àwọn state kan sì tó yẹ pé in fact àti ẹ̀ lè, a lè mọ nǹkan tá a lè ṣe. Ọlọ́run nìkan ni kó bá wa yanjú ẹ̀. Ìyẹn mo fẹ́ sọ fáwọn èèyàn mi tó máa wá láti London, Germany, American, Canada, all over like that. When you are going home, make sure you see your doctor, because or you can Google and check which state is on the zone, on the red zone, so that you will not go there at all. Just do whatever you want to do in Lagos. You can call your people to come and meet you. Àwọn èèyàn mọ̀ bọ́n ṣe ń la títì kọjá tí wọ́n ò ní rí wọn. But ìwọ tó dá kan tó bá kàn ló lọ kó sí wọn lọ́wọ́, kò ní fine o, because a lot of people went home, they didn't come back. Kò ní fine rárá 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 ni.
With all the stress you are going through here, and somebody will just waste your life like that? No. Or you are going through on your base where you are working and keep your family. No, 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 no. That doesn't speak well. So that is why I'm doing this to you. Go to your doctor. Your doctor will Google for you that, okay, when you are going to get your mosquito tablet that you take once in a week when you get home because of mosquito, tell your doctor that, please Google for me, I'm going to so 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 place in Nigeria. Is it a red zone or is it a safe zone? Your doctor will let you know that. I used to do that when I'm going home a lot. Or you can Google by yourself. Everything will be out. Especially Niger State, Kaduna, Port Harcourt. They full there now. So be careful if you are going home. Make sure you do the proper things that you need to do and get your medication with you. We thank God mosquito is not much in Nigeria anymore. All the canal is getting big fill up now. They are covering up now. So no more mosquito unless when you go to Leko area like Maroko side. Makoko, àwọn ẹsẹ̀ etí omi, àwọn tí omi bá ti pọ̀ sí, àwọn yẹn nìkan ló ní mosquito. But you get to middle of the Lagos Island now, forget about mosquito, no more mosquito. No. Èkìtì àkàtì ẹ̀ ní mosquito, á lẹ́fọn lọ́dọ̀ rí a, torí gbogbo gutter wa ó ga téèyàn sílẹ̀, ó dẹ̀ máa ń clean. Ṣé mọ̀ pé orí òkè la wà? So tójò yẹn bá ti ń bọ̀ báyìí, gbogbo èmi ní sùkú àgbàdo, agolo àti èpo ọsàn, gbogbo ẹ̀ ní òjò yẹn máa gbá lọ. Tó bá dẹ̀ ti ń gbá lọ, nínú kòtò ńlá ló lọ wọ́ sí, ibi táwọn ẹranko ti máa jẹ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bá jẹ́ nǹkan jíjẹ, ibẹ̀ ló ń wọ́ lọ. So Èkìtì is always clean all the time. A dẹ̀ máa ń ṣe environmental up to now. Èkìtì sì ń ṣe tí wọ́n ti dá sílẹ̀ láti ìgbà ayé ayé òtìkó. They are still doing it up to today lẹ́kìtì every Thursday. So the Ekiti is always different to other. Mi ò láwọn state tó kù ó dá ọbẹ̀ tí Èkìtì tí wọ́n bá ti fún wọn ní rule, we used to hold on to it, tó jẹ́ pé a máa ṣe àṣe gan jẹni tó rán wa lọ, àṣe jẹni kan rán alúṣẹ́ lọ. Ṣe lèkìtì amú kókó kọ́ àyíká ọmọdé pọ̀sán síbẹ̀ àbá etí rẹ̀ di ọgbọ́n ni, ó máa mú èpo ọ̀sán ẹni lẹ́sẹ̀kẹsẹ̀. Ọ̀yẹ́sì àwọn wáì máa gbé tàbá àwọn ọlọ́pàá ọ̀ àwọn area boys. Àwọn area boys wa, wọn kì í ṣolè, wọn ń jalè. Àwọn máa ń fight fún ìlú ni pé wọ́n ní kó má tọ̀ síbẹ̀, kí ló ó tó orí tán kọ́ síbẹ̀ ni ẹnìyẹn máa tọ̀ sára lọ ni wọ́n yẹn sì wọ́n á fi lílù sí. So and Èkìtì tí mo mention sí ìyókùn òyìn abámi o, jẹ́ mi kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí àbámi èwì adó o, àbámi òòrè o, àbámi ajérò, ẹlẹ́kọ̀lé, olùsí, ọlẹ́tàpá, ayédè, ìgbàrà òkè, ìgbàrà odò, àìsàgbẹ́, àìsà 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 àìsàgbá ni àbí àìsà àìsàgbá, sorry, I'm so sorry. Ìdó, Ìdó Fábọ̀rọ̀, Ìdó, Arámọkọ, Ìfàkì, Ajégúnlẹ̀, Ọ̀yẹ́ Èkìtì, Ìjùrìn, Ùsì, Ayédùn Òkè, Ayédùn Ìsàlẹ̀. What else again? I'm trying to recall. I cannot mention all, but I will try, just to make my people happy. Ó tún kù kan o, Ìpotì, Ìpotì o, Ìpotì nílùú ìyá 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 mi, ìyá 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 mi, yes. Ìpotì ní side bàbá wa, kí náà orúkọ wọn ti ń jẹ́ yìí, bàbá olórin yìí, Ayéfẹ́lẹ́, yes, ibẹ̀ ni ìyá ìyá mi ti wá. Who else again? Lábẹ́ Ìjerò, Ukoro, Ìkòrò Fábọ́rọ̀, Ìdó Fábọ́rọ̀, Ajégúnlẹ̀, Ó tún kù lé ìlú Adébáyọ̀, Uyin, Uyin Èkìtì. Oh my God, oh my God, oh my God. I'm trying to reconnect this town again. Very, very familiar. Ó wà lójú ọ̀nà báyìí. Udo, Osun Èkìtì. Ẹ kú ojúmọ́. Ṣọ́ra lé, ìyẹn àbámi síkọ̀, ìyẹn yèmí síkọ̀, kété ìyẹn títí, ìyẹn bùrọ̀dá síkọ̀, ṣàlàáfíà náà ìyá. Ìjàre mo gbọ́ wí ẹ̀yàn tẹ ẹ̀yàn yẹ́mìrì hàn títọ́ títí padà sí Èkìtì. Ẹ mọ̀ ju gbọ́ sétí o, àbámi. Àbámi èwí o, àbámi òrè, àbámi ajérò. Ọ̀, ìjàre. Ah! Mo rántí bàbá mi ń gbà ya ní ọ̀, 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 ọ̀. Ọ̀, ọ̀, ìjàre o. Ẹ jọ̀ọ́ o, ẹ gbà wá o, ẹ bá wa wá nǹkan ṣe sí o. Mo tiẹ̀ trust yín. Mo jẹ́, ní ìtọ́ ṣẹlẹ̀ sí àwọn bàbá mi, á ti máa jókòó lọ́tùn lósì. Meeting á ti máa lọ, wọ́n á ti máa pera wọn. Bẹ́kìtì ṣe rí nìyẹn, we love each other. Wọn ò ní sọ pé ìlú kan ló ti ṣẹlẹ̀. Ẹ kò sí nǹkan tó kan ìwé Adó ń bẹ̀, kò sí nǹkan tó kan Ọ̀tún ń bẹ̀. No, tó bá fi lè ṣẹlẹ̀ ní kọ́mọ Ayégúnlẹ̀. Kẹ́tẹ́ bá ti kúrò ní Ẹ̀fọ̀n Alàyè pa ọ̀ side ibẹ̀ yẹn títí tó fi dé the end of Èkìtì, gbogbo wa pátápátá ló kàn. The land of honor, the land of honest, honest people. So we don't, à ń fira wa ṣeré rárá rárá ni. Mo jẹ́rìí àwọn bàbá mi, ò lè kọ́ wọn ní nǹkan tó máa ṣe, wọ́n mọ nǹkan tó máa ṣe. Ah, mo jẹ́rìí wọn, àwọn Fúlàní yẹn wọ́n á gbà. Àwọn ẹ̀jẹ̀ yẹn ran lúṣú. Ẹ̀rùn kẹtẹrẹ kan gógógó, gógógó ni kí á lè yọ̀, kí n bá mọ̀ gbèkìtì rè, ká ṣe yìn. Eléyìí tẹ́ sì dá sílẹ̀ fún wa sí wa, ó wà ń bẹ̀, àìrántí àwọn bàbá yẹn títí dè ní ilé ni. Ẹ tún kórí o, forí yín wá. You know what? Don't let me. Ẹ má jẹun wá bá yín bẹ̀ yẹn. Ẹ̀yin Fúlàní tẹ́ wà lẹ́kìtì yẹn. A dẹ̀ láwọn Fúlàní tó dáa lẹ́kìtì o. Àwọn kan wà tó jẹ́ pé ọmọ ọkọ ní ẹ̀ ṣọmọ àlè. Ẹ̀yin ta wàràkùá, ẹ̀yin ta màlúù. But wọ́n dẹ̀ ń ṣe dáadáa. They don't go so bad like that pé kán lọ máa pààyàn, lọ máa kóyàn, kó gbogbo àwọn èrò rẹpẹtẹ wá. What the hell o, ẹ gbà wá o. Ọlọ́run dúkú fẹ́ràn wa lẹ́kìtì, Ọlọ́run wà lẹ́kìtì, Jésù wà lẹ́kìtì. Ó wà lẹ́kìtì, ibẹ̀ nílé Jésù, Èkìtì nílé Jésù, ibẹ̀ náà ti bí, ibẹ̀ ní ìlú bàbá ẹ̀, ibẹ̀ nílùú ìyá ẹ̀. So we must not have problem. Ó ti pẹ́ tí Èkìtì ti gba Jésù bí wèrè. Ká wégele àmúyẹrí sétí. Ọ̀nà ẹlòmíì gan pàápàá kò ní rántí bàtà ń gbà mí tó bá ń lọ sí ṣọ́ọ̀ṣì. Ẹ ò gbọ́dọ̀ late dé ṣọ́ọ̀ṣì lẹ́kìtì o. Ìyẹn fada àwọn tí náà àwọn kọ kúnlẹ̀ sẹ́nu ọ̀nà kankan jókòó sóde. Wọ́n á jọ ọ lé. Wọ́n bá lè jẹ́ páàdì náà ní Anglican. Ah, so Èkìtì mú ìgbàgbọ́ re ni, wọ́n mú ìgbàgbọ́ re ni o. So Ọlọ́run wà lẹ́kìtì, terrorist ò gbọ́dọ̀, wọ́n gbọ́dọ̀ kọjá àyè wọn bẹ̀ yẹn. Ẹ ṣé ẹ̀yin bàbá mi, mi kàn fẹ́, I don't want to go deep deep because mo mọ̀ pé àwọn bàbá mi ti, ah, mo jẹ́rìí, mo jẹ́rìí, mo jẹ́rìí. So the next one ni àgbálùmọ̀. Ó lágbára, mo rántí ìgbà tí èmi wà ní kékeré tá a máa ń mu àgbálùmọ̀. Àgbálùmọ̀ jẹ́ nǹkan tó jẹ́ wípé ó máa ń, bóyá ọ̀pọ̀lọpọ̀ ò mọ iṣẹ́ tó ń ṣe. Tó bá ní èfù lẹ́nu, tó bá jẹ àgbálùmọ̀, you are okay. O ò need láti lọ máa wá lọ́ọ̀mù kó lọ máa ṣe wàhálà. Tó bá ti nu orin tán, bó dẹ̀ nu orin kó lo, what is it called? Kó lo èyí kẹ́ òyìnbó ṣe, kẹ́ mú ni lẹ́nu ṣáíṣáí. Wọ́n á ti tẹ dẹ́ sórí búrọ̀ṣì kan mú gbé eyín wọn bẹ́ẹ̀ lókè lódò, kọ́ rí tú sọnù, kọ́ mú mi sí sódò, kọ́ mú mi sí kó kù sódò. Èmi náà ti jẹ orin rí. Ìgbà tí máa ń jẹ pẹ̀lú ìjà ni mo fi máa ń jẹ orin. Because kò ní ìtumọ̀ sí mi. Ẹni kí n máa jẹ igi lásán, màmá mi á ní máa jẹ, ẹ máa kó gbogbo ìdọ̀tí ẹnu ẹni. So at last, màá ṣá get through. Or kó bá tán bá mi jẹ díẹ̀ kan tó fún mi. But àgbálùmọ̀ is the best. It is the best. Tó bá mu àgbálùmọ̀ láàárọ̀, tó bá fẹnu tán, gbogbo ahọ́n ẹ̀ tó fún gbogbo ẹ̀ ló máa kó lọ. Gbogbo colon ẹ̀ ló máa fọ̀ pátá. So wọ́n dẹ̀ tí wá fẹ́ sọ àgbálùmọ̀ di nǹkan tá a máa máa sá fún now. Wọ́n ti fẹ́ sọ di nǹkan tá a máa máa sá fún. Àgbálùmọ̀ tó jẹ́ pé tó bá mú dání báyìí, Nǹkan tó dùn náà àgbálùmọ̀, the first taste ló dùn náà àgbálùmọ̀, omi funfun tó bá ṣẹ̀ṣẹ̀ get ẹ̀ náà ni. Ọjọ́ tán tó bá pé èdè ló get ẹ̀, omi funfun yẹn sì máa wà níbẹ̀ tó bá ti tẹ̀ báyìí. Mo rántí nígbà tí màá ń lọ sóko tí omi yẹn mo like ẹ̀. But after omi funfun yẹn, lẹ́yìn omi funfun yẹn, omi tó wà nísàlẹ̀ tó wà nínú ẹ̀ bí red colours ni. Ọjọ́ tó bá ti kọ́kọ́ já lórí igi tó jábọ́ ló máa rómi funfun yẹn. The following day ò lè rómi funfun yìí tó kù máa brown tó dẹ̀ máa kan. Tí n bá tẹ̀lé ìyá tó bí mi lọ́mọ lọ, tá a bá lọ sóko, lójú ọ̀nà a bá ti lè kọjá omi ẹ̀sìn mi yẹn lọ sókè lọ síbi teaching hospital nílé Ifẹ̀, àgbálùmọ̀ ló wà lápọ̀ ọ̀tún báyìí. Títí igi ńlá mẹ́ta ni. Etí aṣọ mi báyìí ni màá kó sí. Mi ò ní ṣiṣẹ́ lóko lọ́jọ́ yẹn. Tásìkò àgbálùmọ̀ bá ti dé báyìí, kò síṣẹ́. Màá bá ti mú tán, mo tún jí, mo tún sùn, mo bẹ̀rẹ̀ àgbálùmọ̀ ni níbi tó dáa dé. Very, very good fún ọmọ kékeré, fàgbàlagbà. Kò sẹ́ni tí ò dáa fún. Bẹ́ẹ̀ tí ń sìn wọ́n ti wá fi àwọn táwọn wí náà ni o, tán lọ máa ń tà wọ́n á kó sínú bárò. Wọ́n ti ń inject àgbálùmọ̀. I bought some last year here níbí báyìí. So ìgbà tí mo rà á, mo wá pe ẹni tí mo rà lọ́wọ́ ẹ̀, she's my sister from Èkìtì. Mo ní, "À, ọmọ èyí mi ká jẹ àgbálùmọ̀ rí dùn bẹ́ẹ̀." À, ó ní ti Badagry. Mo ní Badagry kẹ̀. Àgbálùmọ̀ will never sweet like this after the second day. Ó máa kan ni because n tọ́lọ̀ ń da fún gan nìyẹn. Mo ní mo tún yẹ̀ wò pé àṣé apple ni mò ń jẹ ni. Báwo ló ṣe wá dùn báyìí? From láti ìbẹ̀rẹ̀ títí dé èpo ẹ̀yìn ẹ̀, gbogbo ẹ̀ dùn ni. Àmọ́ nínú something is wrong. Wọ́n á sọ fún ìyá ẹ̀, mo ní ṣé kìí ṣe pé wọ́n ti inject àgbálùmọ̀ ẹ̀? Ó ní rárá, wọn inject ẹ̀ bó ṣe máa. Mo ní ìyá mi, wọ́n ti inject ẹ̀. So àṣírí ti tú náà. Àṣírí ti tú náà, wọ́n ti inject àgbálùmọ̀ àwọn táwọn wí, bóyá mọ́là ni wọ́n, bóyá Fúlàní ni wọ́n, wọ́n ti inject àgbálùmọ̀. Ah, kò dáa o. Those food something, mi ò mọ commissioner tó ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ olóúnjẹ dé o, kó wá nǹkan ṣe sí o. Àwọn mọ́là yẹn wọ́n need láti get wọn. Bẹ́ẹ̀ ni wọ́n á lọ máa fọ fruit nínú omi gutter kan tó máa tà á. They cut them many times. It's not good. That's why people having a lot of disease. Chronic one, acute one, tó yẹ pé kò ní lọ. Àìmọye ìdílé tí ò ní cancer tán ti do ní cancer náà pẹ̀lú gbogbo ìjẹkújẹ tán tá à ń jẹ yìí. Àìmọye ìdílé tí ò ní gbogbo ọ̀nà fún or whatever nínú tó ń yọ wọ́n lẹ́nu. Ìdí kìíní, a máa sáré lọ sí, especially àwọn tó ń ṣiṣẹ́ ní Victoria Island, Ìdúmọ̀tà, Race Course, Ọbalẹ́ndé, Ìkòyí, gbogbo àwọn ibẹ̀ yẹn sìn, ibẹ̀ náà ti ń ta. Ẹ bá dẹ̀ ráwọn èso, oníkálukú á ní kò tiẹ̀ jẹ èso, gbogbo èèyàn ló mọ̀ pé èso dáa lára. Pineapple tí wọ́n tó ń gé omi inú gutter yẹn ni wọ́n fi ń ṣàn. Àwọn apple tó ń jẹ omi inú canal ni wọ́n fi ń ṣàn. They cut them and they are still doing it. Wọ́n tún lọ tún inject àgbálùmọ̀. Kó dáa náà. And I'm sure they cannot do that in Lekiti o. Mo trust wọn, they will never, never do that. Because Èkìtì, wọ́n bá ti ní ibi iná ti ń mú cup tó fi ń mu omi, Èkìtì ò ní bẹ́ẹ̀ mu nísàlẹ̀, ibi tán ti ní kán ti mú yẹn náà ti máa mu. Ibẹ̀ náà ti máa mu. So ìgbà tán ti ń ṣe environmental lẹ́kìtì, mi rò pé wọ́n lè ṣe irú wọ́nranwọ̀nran yẹn. No, Èkìtì will never do that. That's why mo fi like àwọn governors wa. Ọ̀gá mi Bánjí Okun o. Ṣáàlà lè ṣe o. Kété lẹ́sìkọ̀. Thank you. Well done. Well done, well done, well done. Ọ̀gá mi, Yẹmí náà kókó lébẹ̀, òun náà ṣe tẹ̀. Àti ọ̀gá wa náà tó kúrò ńbẹ̀, Fáyọ̀ṣe, gbogbo wọn ni akíkanjú ni wọ́n. Very, very active people. Ẹ sì rìndìnrìndìn lẹ́kìtì, kékeré ala mú ṣánṣán. Kékeré la gbó, agbó ṣánṣán. Ọdún mẹ́ta mẹ́ta lè yẹra mọ́mú kò wá. Kò sẹ́ni tí ìyá ẹ̀ fún lọ́dún lọ́mú lọ́dún kan lẹ́kìtì. Ọdún 3 ni. Believe me. Tí wọ́n bá ń lọ sóko, wọ́n á tún jù sẹ́yìn fún wọn báyìí pé ó yá ọmọ, continue.
Òun la fi ṣe, la fi gbó kirikiri bẹ́ẹ̀ nìkan jẹ́ ìtẹ́ àti ayàtọ̀. So wọn mọ́là ò jẹ́ ṣerú yẹn lẹ́kìtì láéláé, because àwọn secretariat tó wà lọ́dọ̀ wọn náà, wọ́n máa máa tà níbi tí governor's house wà. Then wọ́n á dẹ̀ cover ẹ̀ pẹ̀lú nylon. Kò dá bọ́n ṣe é ṣe yẹn náà, kò dáa. Omi ẹ̀ lọ, ta ló mọrú abẹ́rẹ́ yẹn? Bóyá kò kí ń ṣe ṣúgà àbí janjarí nǹkan náà ni wọ́n pè náà test. Who knows? Ta ló mọ̀ bóyá omi inú gutter náà ni wọ́n tún lọ da ṣúgà sí tán pò pọ̀? Because these people are very very desperate. Kò tiẹ̀ bọ́ sí rárá rárá ni. They need to do the correction in time. Gbà tó ń kó kinní sínú bárò, ẹlòmíà kó sínú bárò, kò ní tẹ́ nǹkan kan sí. Mo rí kan gbà tí mo lọ lé ní last time, 2 years ago. Àgbálùmọ̀ náà ni mo fẹ́ rà. Mo kó sínú bárò, mo ń wò lọ́ọ̀kan. Wọn tiẹ̀ tí detect wọn pọ́n ti ń fomi inú gutter fọ̀, ló kàn dá sí wọ̀. Ah! Mo wá súnmọ́, mo ní kí ló dé tó cover ẹ̀ tàbí kò tẹ nǹkan? Mo ní bárò ẹ̀yẹn dọ̀tí náà, mo fọ́ mo ní sórí. Ọ̀pọ̀lọpọ̀ wa àrò mi ṣan àgbálùmọ̀ ká tó máa mú. Ẹni bá dẹ̀ ti lè mú àgbálùmọ̀ àti epo ẹ̀, gbogbo ẹni jíjẹ, èso inú ẹ̀ nìkan ló máa sọnù. Wọ́n á rẹ́rìn. So ìgbà tí mo rà lọ́wọ́ ẹ̀, mo ní láti mú omi lẹ́nu mọ́tò, mo tẹ̀ bẹ̀rẹ̀ sí ní fọ́ fọ́ fọṣẹ fọ́ kí n tó mú àgbálùmọ̀. Àgbálùmọ̀, you don't need to wash àgbálùmọ̀ like that. Rinse ẹ̀ kó máa, because òun gangan fún rẹ̀, gbogbo ẹ̀, èso inú ẹ̀ gan ó ṣiṣẹ́ fún a lot of things in the body. So ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká sòtọ̀rọ̀ fúnra wa o. Commissioner or whatever tó bá wà ní in charge of that, please do the right thing. Ẹ̀mí àwọn èèyàn wa wà precious sí wa náà, kó ní kí everybody kan máa sick here and there, cholera nǹkan kan. Ta ló gbà kan tán ní cholera? Bóyá kínní ló cause ẹ̀ nílùú wọn lọ ní north tán ní cholera, almost quarter of them náà ló bá lọ. Ó lè jẹ́ nǹkan tó pa náà ni. It could be. Ó lè jẹ́ omi inú gutter tán fi ń san fruit, tó fi ń san, tán bá gé pineapple, tán bá ti gé tán, ẹ̀ nídìí láti ṣàn mọ́. Just wash the beginning. Tó bá ti wash ẹ̀, gé. Tó bá wà nílé, o lè rinse ẹ̀ bẹ́ẹ̀. Tó bá ti wà níta, sọ fẹ́ni tó bá bẹ́ẹ̀ gé kó má rinse ẹ̀ mọ́. Omi inú gutter náà fi ń rinse ẹ̀. Wọn náà tún jẹ́ àwọn làkúrègbè, àwọn larva, pupa, mosquito tán máa, àwọn yẹn á tún yé sí, wọn náà tún jẹ́ ẹ́. I don't know. Èmi náà, èmi ò jẹ́rí o, èmi ò jẹ́rí ní tèmi torí Èkìtì náà bí a sí àìjẹjẹkújẹ. Ẹ̀rọ àìjẹjẹkújẹ, àìjẹjẹkújẹ lẹ́kìtì o. Kọ́kàn ti jẹ́ bí ìlú rí àìtì tóbi tó, but ìwọ̀nba tá a mọ̀ yẹn, we are very very neat. Àwọn bàbá wa tán bá ń lọ sí church lọ́jọ́ Sunday, ẹ lọ wò wọ́n, ẹ lọ wo àwọn ìtẹ̀lẹ̀ tán máa fi sa àwọn aṣọ ẹ̀tù, àwọn dógó sányán, agbádágbáríyẹ̀, àyè lóríṣiríṣi, dàńdógó tán máa fi fìlà sí, ká mú àtúmúrùkẹ̀rẹ̀ sí, gbogbo àwọn máa tẹ̀lé àtàwọn ìyá mi, wọ́n á ya gèlè wọn ya ya ya. Ẹ lọ sí ṣọ́ọ̀ṣì lẹ́yìn every Sunday náà kó sára ọmọ àròpá àǹsọdún lẹ́kìtì ní every Sunday, every Sunday ni. Ilé dẹ̀ bá neat tán máa ní àti jípo lé wọn, wọ́n á po wọn, nǹkan tán fi ń po ilé yẹn torí pé kí àìsàn má wọlé náà fi máa ń po ilé. Tí any infection bá fẹnu kan kinní yẹn, ó máa kú ni. Torí mo bi màmá mi lé pé kí ló dé tẹ̀ ń po ilé, ṣé ọ̀dà tún lè léyìí ni? Wọ́n ní ó dáa fún oríṣiríṣi àìsàn tó bá ń bọ̀, pé tó bá ti pàdé kinní yẹn lọ́nà, ó máa gba agbára lọ́wọ́ ẹ̀. Because ọmọ kékeré ń fà lórí ẹ̀, kò ní lè jẹ́ kó sick. That's why hospital ọ̀dọ̀ wa kan, wọ́n kàn lọ hospital lásán ni, kò sérò tó ń lọ ibẹ̀ because we don't sick. A kì í sick. Ẹni bá rí tó sick lẹ́kìtì, bóyá ó jẹ̀jẹ̀kújẹ àbí ó fọwọ́ ara ẹ̀ lọ fàfàkùfà. Gbogbo alágbó ṣán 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 ṣán. So ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká ṣọ́ra àwọn nǹkan tá à ń jẹ o. Ọ̀rọ̀ Celestial mo tún fẹ́ sọ sí. I have like a little, like 6 minutes left. So Celestial Church of Christ, wọ́n ní James ọmọkùnrin tọ́lọ́run dá lókùnrin tó sọ̀rọ̀ ẹ̀ di obìnrin. Sorry to say, irú ẹ̀ máa ń wáyé náà. Bẹ́ẹ̀ tó bá dẹ̀ rí bẹ́ẹ̀, a lè bú James tó lọ sí church. We can't blame him. Bóyá ó fẹ́ farajì f'Olúwa pé kò máa yí padà díẹ̀ torí àfi bẹ́ẹ̀ rí lórí ju móhùnmáwòrán mọ́. Tó bá dẹ̀ wá sí church, tó bá wá fẹ́ ṣe nǹkan, ẹ̀ kàn sọ fún pé look, lọ. Ó ṣòro láti lọ sọ fẹ́ni tó wá wípé obìnrin ni ẹ́, ọkùnrin ni ẹ́, lọ yí padà sóbìnrin.
That is his own choice. But nǹkan kan tèmi kàn rí inú ẹ̀ ni wípé tó bá fẹ́ ṣe ọpẹ́, ẹ jẹ́ kó wọ sùtánà. Obìnrin ò lè wọ aṣọ ọkùnrin wọnú church kó lóun fẹ́ lọ ṣọpẹ́. No, it is never done. Olùṣọ́ tó bá gba ọpẹ́ yẹn ní ọwọ́ ẹ̀, òun pẹ̀lú Ọlọ́run ó láti jẹ́jọ́. Báwo lọkùnrin ṣe máa wọ aṣọ obìnrin wá gbé gba ọpẹ́ fún ẹ nínú church? Kò work. Sọ fún pé ó nídìí láti wọ sùtánà, kó wọ sùtánà ọkùnrin tó jẹ́ fún rẹ̀, or else kó lọ gbégbá ọpẹ́ lọ sí Òyìnbó, kó lọ gbé fáwọn afọ́jú, kó lọ gbé fáwọn àwọn ọmọ bàbá wa wọ̀nyí. Kò dáa, kò bójú mu. Ẹ má jẹun bà Celestial jẹ́. Celestial is a powerful church that God loves so much. So ẹ má pòṣàn fún wa, ẹ má dorí ẹ̀ kodò, kò dáa. N tó bá fi lè ṣe, tó fi lè wọ àyíká, tó wọ àyíká, tó ti lè déwájú church pẹ̀lú gbogbo ohun tó kò yẹn ni kó wọ sùtánà ọkùnrin tó jẹ́ tọ́lọ́run dá. Tí ò bá dẹ̀ ti lò wọ́, ẹ sọ fún pé we are sorry, we cannot take your ọpẹ́ here, because ó ní sìn wọ́n ti ń gbé káàkiri. Tó bá yá ń sìn, a máa tún rí àwọn ọkùnrin míì tó máa dìde ní Celestial, àwọn náà tún kó kaba sọ́rùn, because wọ́n ti allow James kó wọlé sí church láti lọ máa ṣe àwọn iṣẹ́ ń bẹ̀, iṣẹ́ àkànṣe pẹ̀lú aṣọ obìnrin lọ́rùn. Kò dára níwájú Ọlọ́run. Ọkùnrin lọ́lọ́run dá, but yẹn ò wá kàn wá pẹ̀lú òun àti Ọlọ́run, òun ni ẹlẹ́jọ́. Ṣùgbọ́n nǹkan tó kàn wá ni pé ọkùnrin ni Ọlọ́run dá, kò lè wọ aṣọ obìnrin wọ church. Don't ever allow that. Nǹkan gbà tó Ọlọ́run bá ń bi ẹ́ léèrè o, kò ní bi ẹ́, kò ní bi James mọ́ o. Ìwọ ló máa bi pé kí ló dé tó ń fi ojú Ọlọ́run tẹ ilẹ̀? Ń fojú Ọlọ́run tẹlẹ̀ nìyẹn. Nǹkan tó bá dẹ̀ wá kúrò ní ṣọ́ọ̀ṣì tó kó lọ gbágbádá wọ̀, àmì kó lọ gbé skirt and blouse ẹ̀ wọ̀ lẹ́gbẹ̀ẹ́ títì, ìyẹn ò dẹ̀ kàn ẹ́ mọ́, ìyẹn ò kàn ẹ́ mọ́. But nítorí wípé ó ìwà láyìíká pẹ̀lú ẹ, you have to correct him. Òun láti correct ẹ̀, torí pé tó o bá correct ẹ̀, pàṣán ńlá ni o látọ̀dọ̀ Ọlọ́run wá. Mi ò kí ń ṣe Ọlọ́run o, but èmi rí i pé kò right. So James tó dẹ̀ ṣe kò jẹ̀bi, ìwọ ló máa correct ẹ̀. So ẹ jẹ́ ká tún Celestial ò lè bàjẹ́. Wọ́n ní ìjọ mímọ́ kò lè bàjẹ́ o, ìjọ mímọ́ kò lè bàjẹ́ rárá o, iná Jésù la fi dá. Orin bàbá wa Banji, yes, àwọn náà kọrin yẹn. So ìjọ mímọ́ ò lè bàjẹ́ rárá rárá rárá. So ẹ má jẹ́ ká fi ojú kinní kan ní wọ́n fojú kinní kan tẹ ilẹ̀, kò dáa o. Celestial ò ń ṣe gbàrọ̀ gudu now, very clean church. Èló lẹ fẹ́ gbà lọ́wọ́ James tẹ́ ń jẹ́ kó gbé kaba wọ church, wọ àyíká? Kò dáa. Ọkùnrin láìsí obìnrin tó yẹ kó ń ṣeré tíátà, even tó bá ń ṣeré tíátà gan, tell him to remove it. Tó bá ti ń bọ́ bàtà báyìí, máa sọ pé hallelujah ma, hallelujah sir. Tó bá jẹ́nu méjèèjì adé ló ń pé you cannot come to the church with this, because you count everybody over there as a fool. Ẹ̀yin ẹ lè máa sọ fún pé ẹ̀ kì í ṣe fool, kò dáa. Ṣe jẹ́ ká sọ òtítọ́ tó dára o. A tún rí gbọ́ ní kinní náà, ibi tí bàbá wa Ìbàdàn yìí tán ti ń ṣeré, wọ́n ní bàbá kan ó ń bá ìyàwó ọmọ ẹ̀ sùn. Ó lágbára o. Ó ti gbàgbé orúkọ àwọn daddy wa náà, màá rántí kí n tó parí ẹ̀. Wọ́n ní wọ́n bá ìyàwó ọmọ wọn sùn, kò dáa. Ẹ̀yin ọkùnrin, ẹ jẹ́ ká máa rò ó. Kì í ṣe gbogbo ọkùnrin o. Àwọn kan wà, wọn ò mọ kò tọ́. They don't have conscience. How can you sleep with your son's wife, your son, your daughter-in-law? Ọmọ tó máa pè pé tọkọ ẹ̀ ò bá sí nílé, gbàgbà gbowó kó lọ sóúnjẹ fáwọn ọmọ. Wàá tún bo, wàá tún gbé sórí bẹ́ẹ̀dì, wàá tún máa bo. Ṣé nǹkan mi ò ti pẹ̀lú ṣá? Èmi rò pé ilẹ̀ Yorùbá a mọ nǹkan tó tọ́ ń bẹ̀. Àwọn state míì lè ṣe culture tí wọ́n ní ẹbẹ̀ tí Yorùbá wọn ò gbọ́dọ̀ ṣe. Wọn ò gbọ́dọ̀ wojú Ìyàwó ọmọ wọn yàtọ̀ sí ìyàwó tán san owó orí ẹ̀. Even gan ńgbà tá a wà ní kékeré, táwọn bàbá wa máa ń wẹ̀ fún wa, tá a bá ti ní tíntín láyà, wọ́n máa ní àlọ́ bá mummy, a lè wẹ̀ fún ẹ mọ́ o. It happen like that. So why tí bàbá dẹ̀ wá lajú kalẹ̀ tá a máa bó ìyàwó ọmọ ẹ̀? Ah, kò dáa o. Ẹ jẹ́ ká correct kìíní yẹn. Ìtìjú ni, ẹ jẹ́ ká ní ìtìjú, ẹ jẹ́ á ní ìtìjú. Ọmọ yẹn ò ní ever respect bàbá ẹ̀ mọ́ láéláé. Ojú kan náà tí ọmọ ẹ̀ ń gbà, ìwọ náà tó ń tọrùn bọbẹ̀. Ọmọ yẹn á máa wò yín pé jẹ́ kìí ṣe lé wèrè ló ń wà ẹ̀. Wèrè family nìyẹn. Ọmọ á bo, bàbá náà tún bo. Ah, wá dílé bàbá àtọmọ bíbó. Ó di bíbó. Kò dáa, kò bọ́ sí o. Ah ah, ojú wo lẹ fẹ́ kí ìyàwó yẹn máa fi wò yín? Ẹ́n bàbá, ojú wo lẹ fẹ́ kí wọ́n máa fi wò yín? Ìbàdàn náà ló ti ṣẹlẹ̀ o. Ó wá ń fojú pamọ́. Èyí ìwọ ìyàwó náà dìndìnrìn àgbà. Ó ṣírù bàbá yẹn nígbà tí kò ṣí gidi. Bàbá kan bá ṣòṣì bẹ́ẹ̀ dẹ́, kọ́kọ́ fún ní kásẹ̀ ńlẹ̀ wọ́n, kó tún gbé dìde, kó tún fìdí ẹ̀ wọ́n lẹ̀ pé kó búlù páì lájú ẹ̀ kó ríran. Èmi ìyàwó ọmọ ẹ̀ sọ fún. Next time kò ní ṣìnà wọ yàrá ẹ̀ mọ́. Ìwọ náà bóyá ti gbé èlò kan lé ẹ lọ́wọ́, bóyá múrí 3, múrí 5 ni. Ó pariwo náà ti làálẹ̀. Daddy, ẹ já tètè sí, ọmọ yín fẹ́ dé. Does that make sense? YouTube gangan ò gbádùn, ìwọ obìnrin yẹn ò gbádùn. Ò gbádùn náà, èló ló fẹ́ fún ẹ? Tó bá dẹ̀ mọ̀ pé ò fọ́kọ mọ́, dẹ̀ lọ síbòmíì. Tó bá tiẹ̀ máa, wọ́n bá máa ṣú ẹ lópó, kò tún jẹ́ bàbá ọkọ ẹ̀ náà máa ṣú ẹ lópó fún. Ọmọ bàbá náà máa ń ṣúyàn lópó fún tí mo gbọ́ ńlẹ̀ Yorùbá. Ọmọ bàbá tàbí àbúrò bàbá tọkùnrin yẹn bá ti kú, wọ́n á ní obìnrin yìí náà ó níwà. Ó ṣẹlẹ̀ sí èèyàn mi kan, wọ́n ní kò ní lọ nílé ọkọ. Ẹ láwọn ará, ó ní mummy àwọn máa take over daddy o. Can you imagine? Èèyàn mi kan ló ṣẹlẹ̀ sí. And it can be happen. But tí wọ́n bá kí ń ṣe irú, kì í dẹ̀ ṣe gbogbo ilẹ̀ Yorùbá náà ti ń ṣú opó. Àwọn ìdílé kan wà, wọn kì í ṣú opó. Ẹni yẹn lá sọ fún wọn pé wọn kì í ṣú opó ní ìdílé tó ń, kì í ṣe pé ó hate wọn, because wọ́n like woman yẹn, ìwà ẹ̀ dáa, bó ṣe ń ṣe sí wọn, èèyàn dáadáa ni. Òun náà ṣe máa ń ṣú opó yẹn. Àti wípé tó bá rí mọ̀ wípé ẹni yẹn, ọmọ ẹ̀ sì kéré, wọn ò dẹ̀ fẹ́ kó lọ síta lọ lọ́kọ, wọ́n á wá ṣú opó fún bí ẹni tó súnmọ́ ọkọ yẹn. So òun ló máa take over woman yẹn tó máa máa tọ́jú, á dẹ̀ máa, òun náà máa bó lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó tiẹ̀ lè bímọ fún. Ìyẹn common nílẹ̀ Nàìjíríà, but kí bàbá wa máa bó ìyàwó ọmọ ẹ̀, mi ò gbọ́ rí. Láyé àtijọ́ dà pé irú àwọn bàbá yẹn, wọ́n máa ń pè wọ́n sí ìdí ọdán ni ní palace tán máa ṣí gidi. Wọ́n á nà wọ́n, wọ́n á ti kọjá àyè, wọ́n á so wọ́n mọ́gi, wọ́n á bẹ̀rẹ̀ sí ní kógi bò ó. Wọ́n á ní kí ló ṣe, á lóun ò ní ṣe irú ẹ̀ mọ́. Tàbí kán ní kán sìn jáde kúrò nílùú kó máa lọ, torí pé ó ṣe nǹkan èèwọ̀, èèwọ̀ ní náà kó dáa. Ìhòòhò tí ọmọ ẹ ń rí, ìwọ náà tún lọ tún sàbà, lọ sàbà sórí ẹ. Bóyá woman yẹn lóyún sìn, who knows? Tàbí kí woman yẹn ti lóyún tẹ́lẹ̀, bóyá bí oṣù kan, oṣù 2 tí ò tí ì mọ̀. Kí bàbá dẹ̀ tún pè wọlé. Ta ló wá lọmọ? Ṣé bàbá ni àbí ọmọ? Ta ló ní ọmọ tán bí yẹn? Bàbá àti ọmọ kẹ̀dẹ̀rẹ̀ wọ́n jọra wọn. À, kò dáa o. Ta ló ní DNA? Ẹ̀yin ọkùnrin wa, ẹ jẹ́ ká máa wọlé ká tó tẹ̀ o. A mọ̀ pé tí kinní bá ti bẹ̀rẹ̀ báyìí, ẹlòmíì ò mọ̀, kódà kò mọ̀, kò ríran mọ́, until tó bá tó tọ̀ lára ẹ̀ tó máa wálẹ̀. But ẹlòmíì dẹ̀ ní caution. Ó máa mú mọ́ra ṣá ni, or kó kúkú lọ yanjú ara ẹ̀ níbi tó ti máa yanjú ara ẹ̀. Èyí tó fi máa lọ ṣe ìṣekúṣe yẹn, á lọ wá nǹkan ṣe sí i. Torí ìṣekúṣe nìyẹn now. Ìyàwó ọmọ. Ọmọ yẹn ò ní forgive ẹ o. So ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká ṣètò. Ilẹ̀ Yorùbá yàtọ̀ sí ìlú aláwọ̀ funfun. Ilẹ̀ Yorùbá yàtọ̀ sí ìlú yínmírín. Nǹkan tó bá ń ṣe nílùú bòmíì kò yẹ, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣe nílùú àwọn wọ̀nyẹn là kì í ṣe lọ́dọ̀ wa nílẹ̀ Yorùbá. No, a gbọdọ̀ ṣe. A gbọdọ̀ ṣe rárá, rárá, rárá. Bẹ́ẹ̀ náà ni ọmọ kò gbọdọ̀ bá ìyàwó bàbá ẹ̀ sùn nílẹ̀ Yorùbá. Tí bàbá yẹn bá get ẹ̀, à, ó tí ẹ ti bá. O gbọdọ̀ wojú ìyàwó bàbá ẹ. O gbọdọ̀ wojú ìyàwó bàbá ẹ. Tó bá yún ẹ, wá jáde síta ni.
Mọ́ dẹ̀ tí ń ṣe ń sìn. Ìmí àìmọye àwọn ọmọ wọ̀nyẹn tó máa rape ìyàwó bàbá wọn. And if you tell daddy, I will kill you. Yẹn náà ìyá máa gbin, á máa gbin lábẹ́ ẹ̀. Tó bá ṣe tán, bàbá bá dé, kò ní lè sọ̀rọ̀. Aya fowó bọ́ lẹ́nu. Kò da. Gbogbo àwọn àṣàkáṣà yẹn, ẹ jẹ́ ká try, ká adjust. Ìtìjú ni. Tó bá ní wọn ò rí ẹ, tóbìnrin yẹn bá lọ sọ̀rọ̀ ẹ láàárín ìgboro, tó bá ń kọjá àwọn ará ilé ẹ, bóyá ó tún lọ tún wó ìyàwó ọmọ ẹ̀ ní bẹ́yẹn. Ó ń lọ ilé lọ bá ẹ máa wò. Bóyá bẹ́ẹ̀ ló ti jáde, ó dẹ̀ lè má jẹ́ pé bẹ́ẹ̀ ló ti jáde, bẹ́ẹ̀ tó ti ṣe lẹ́ẹ̀kan ó ti rógo. So ẹ jẹ́ ká ṣe correction. Ẹ̀yin fan mi, ẹ kú, ẹ kú àná. Ó dà pé mo bá yín sọ̀rọ̀ lánàá, ó tún ti dé léni. Mo sọ fún yín, mo ní màmá wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó lè má jojoojúmọ́, but anytime tí a bá ti rí information tó bá, tó important, tó mọ́pọlọ wá, gẹ́gẹ́ bá ṣe ń counsel, ẹ dẹ̀ mọ̀ pé platform wa counsel ni, ká gbára wa níyànjú, ká múnú ara wa dùn. So ẹ jẹ́ ká ṣe nǹkan tó tọ́. A lot of things la máa ń ṣe tí ò ń correct. But tá bá ti rí mọ̀ pé nǹkan tó máa ṣe, tójú méjì mẹ́ta máa sọ pé nǹkan tán bá gbọ́, tán máa rí ẹ, tán bá gbọ́, wọ́n á ní, "À, ìwọ ṣe ṣe báyìí, ìwọ náà má ṣe. Ìwọ náà má ṣe." Ẹ jẹ́ ká máa hùwà bẹ́ẹ̀ ni pé gbogbo èèyàn ló rí wa. Ó hard láti ṣe. Ká máa hùwà pé, ah, nǹkan tí mo fẹ́ ṣe ó dà pé wọn tán bá rí mi, ah, ǹjẹ́ wọ́n á wò mí báyìí? Àwọn tó máa ń jalè yẹn wọ́n á wo wájú, wọ́n á wẹ̀yìn. Wọ́n bá ṣe kan náà, wọ́n á dédé kì í mọ́lẹ̀. Nǹkan tó fẹ́ jí, wọ́n á dédé kì í mọ́lẹ̀, wọ́n á mú. Bẹ́ẹ̀ tó máa kọ́kọ́ ronú pé, ah, ṣé nǹkan tó ń ṣe yìí ṣe dáa báyìí? Òun ti mú náà jàre, àwọn náà mọ̀, òun ti mú, a máa máa lọ. So irú àwọn ìwà yẹn ká máa fọgbọ́n máa yẹ, kò da láwùjọ. Ilẹ̀ Yorùbá la pé, kì í ṣe ìlú ìbò míì tí wọ́n ò mọ̀ kó tọ́. Kì í ṣe pé wọ́n mọ̀ kó tọ́ náà, àṣà ìbílẹ̀ tí tọ̀dọ̀ wọn nìyẹn o. But lọ́dọ̀ títí wa, àwa kà sí èèwọ̀ wípé kò yẹ kó máa rí bẹ́ẹ̀ yẹn. So nǹkan tó bá yẹ ká ṣe ni ká máa ṣe. Ṣáájú wọn gbáṣẹ́ ń tà, àwọn daddy wa, everybody ṣé wọ́n fine. Ẹ bá mi fọwọ́ sí, ẹ bá mi like, ẹ máa bá mi gbọ́n, ẹ máa bá mi subscribe, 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 subscribe. Ẹ ṣé, mo dúpẹ́. When I have another information, I'll come back and give it to you. Bye for now. I love you all.